Tó, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní di. Ẹ̀ka alẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, lówùúrọ̀ tẹ́ bá fi ń gbọ́ wa o. Èmi ti sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé òfò ọjọ́ kejì ọjà òun ni wọ́n máa bá bọ̀. Òfò ọjọ́ kejì ọjà lọ́wọ́ báyìí sìn, ojú wọn ti wá bó. Ǹjẹ́ ẹ fẹ́ mọ̀ wọ́n? Ṣé ẹ rí General Secretary ti United Nations ti lé àwọn cabal, àwọn tí cabal rán lọ o. Bẹ́ẹ̀ ni, àwọn tí cabal rán lọ bá wọn ni wọ́n bá lé wọn bí ajá. Wọ́n bá ní kó má déwájú àwọn ọmọ o, pé àwọn ò mọ̀ wọ́n sí Nàìjíríà. Ṣé ẹ ti rí wípé ìdí tí mo fi sọ wípé òfò ọjọ́ kejì ọjà nìyẹn? Tí gbogbo yín ò bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé a sọ wípé wọ́n ti set àwọn committee kọ̀ọ̀kan, wọ́n set àwọn committee? Ṣé ẹ mọ̀ pé láti fi lè ba iṣẹ́ olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàjẹ́ ni? Tẹ́ ò bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé wọ́n rán àwọn kan lọ sọ́dọ̀ UK, ìyẹn Prime Minister UK, àwọn mẹ́fà kan tó lè jẹ́ pé ìyẹn ò tiẹ̀ fún wọn ní àǹfààní kí wọ́n sọ̀rọ̀ kí ìyẹn tó lé wọn. Lẹ́yìn náà, wọ́n tún go far again láti tún create àwọn committee míì tí wọ́n tún rán lọ sí ọ̀dọ̀ Secretary General ní United Nations, so that wọ́n á ti bẹ̀ wọlé sí àwọn àjọ àgbáyé lára. Ṣùgbọ́n now now now, bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ìròyìn fi jẹ́ kó yé wa wípé ojú wọn ti bó. Bẹ́ẹ̀ ni, ojú wọn ti bó, nítorí àwọn gan ò lọ́wọ́ yìí, wọ́n ti wá tẹ́, wọ́n ti tẹ́ o, wọ́n ti tẹ́, wọn ò dùn bẹ́ẹ̀, wọ́n ti tẹ́. Ṣé ẹ wá fẹ́ mọ àwọn tó wà ní ẹ̀yìn ẹ̀, àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ ajere nígbà tá a wò lọ wò bọ̀, ọ̀rọ̀ orí wọn ló sílé bí kò ṣe àwọn northern elders yẹn ni. Àwọn cabal yẹn ni ọ̀rọ̀ yẹn sílé lórí, tó dẹ̀ jẹ́ pé àwọn ni wọ́n rán èèyàn lọ sí ọ̀dọ̀ Secretary General ní United Nations. Bẹ́ẹ̀ ni, àwọn ni. Gbogbo bí wọ́n tún ṣe rán èèyàn lọ sí ọ̀dọ̀ Prime Minister náà, gbogbo ẹ̀ náà ò ṣẹ̀yìn wọn, nítorí wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí wípé àwọn dínà òmìnira Yorùbá yìí. Wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí wípé Yorùbá Nation ò ní bọ́ sí i, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ọlọ́run tí ò sí lẹ́yìn alábòsí. Ṣé ẹ mọ̀ wípé ìgbà tí wọ́n máa rán àwọn èèyàn lọ yìí, wọ́n ti gbá research wọn dáadáa? Ìyẹn àwọn United Nations, wọ́n ti gbá research wọn, wọ́n wá ń wo ibi táwọn fẹ́ gbà wọlé. Ìdí nìyí tó fi rán àwọn committee lọ. Kódà ìgbà tí wọ́n dẹ̀ máa rán àwọn committee lọ gan-an, wọ́n tún fún wọn ní specific ibi tó máa dé, ibi tó máa lọ, àwọn tó máa lọ bá. Wọ́n fún wọn ní specific àwọn tó máa lọ bá, bí kò ṣe àwọn ajàfẹ́tọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ pé human rights activists náà ní ká pè wọ́n, àwọn ajàfẹ́tọ̀ọ́. So àwọn ni wọ́n tì wọ́n lọ bá pé tẹ́ ẹ bá débẹ̀ o, àwọn ni kẹ́ ẹ lọ bá, nítorí ọwọ́ wọn ni ọ̀bẹ àti gbogbo ẹ̀ wà. Torí wọ́n mọ̀ pé tó bá fi ibẹ̀ yẹn wọlé, àwọn èèyàn á lè dìde pé à, irọ́ o, kò sí kankan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ojú wọn padà bò ó. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí nìyẹn. Ìgbà tí wọ́n lọ sí United Nations, tó dẹ̀ jẹ́ wípé àwọn wọ́n lọ sàn án, wọ́n á débẹ̀, wọ́n ti ní plan wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bó ṣe débẹ̀ lọ ń béèrè Secretary General, gẹ́gẹ́ bí ìròyìn tó information tó kàn wá lára. Wọ́n débẹ̀, wọ́n ń béèrè Secretary General, ṣùgbọ́n àwọn yẹn wá direct wọn lọ sí ọ̀dọ̀ àwọn Self Determination Department, tó yẹ pé yes, ẹ lè lọ ro ẹjọ́ yín fún wọn. Ibẹ̀ ni wọ́n dà wọ́n lọ. Ẹ wá wo kọ́lọ́n kó máa ṣọ́ wa lọ́wọ́ àwọn alábòsí ẹ̀dá, torí ìgbà tí wọ́n dẹ̀ máa débẹ̀ tán, fún wọn láàyè àti rí ẹni tí wọ́n wá lọ. Bó ṣe débẹ̀, wọ́n wá present ara wọn bíi èho Nàìjíríà. Wọ́n ní àwọn fẹ́ wá clarify àwọn nǹkan kan fún wọn ni o.
Wọ́n láwọn fẹ́ wá clarify àwọn nǹkan kan fún wọn nítorí wọ́n believe pé àwọn United Nations mọ bó ṣe ń lọ láì ṣe pé ojú ń dùn wọ́n. Wọ́n wá ní ẹ pẹ́pẹ́ sí o, àwọn mọ̀ wípé àwọn kan sì máa wá bá yín tó máa wá in form of Yorùbá Nation. Àwọn mọ̀ wípé ó ṣeé ṣe kó ti wá tàbí wọ́n sì máa wá bá yín. Ẹ má listen sí wọn nítorí àwa ní ìwà aṣojú. Ṣe ti rí tá a fi ń sọ wípé ẹ máa ṣàbá wa kọ síbẹ̀ pé Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè ní aṣojú kan ṣoṣo tí a ní ní Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, torí ìgbà tó wá débẹ̀ tó sọ pé àwọn wá ní form aṣojú, kọ́ ti mọ̀ kọ́ ti má sọ yẹn bó ṣe máa sọ tẹnumọ́ báyìí. Nígbà tó jẹ́ pé àwọn yẹn wọn ojú òdùn wọn, kò sí ọ̀rọ̀ tí wọn ò sọ tán lọ́hùn, àbí kò sọ̀rọ̀ tó sọ tán lọ́hùn, nítorí ọ̀tọ̀ ló kọ́kọ́ sọ wípé kò sí kankan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé one Nàìjíríà ní gbogbo wa, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé a ò wọ́ọ̀nù kankan. Ó wá ní one Nàìjíríà ní gbogbo wa o. So àwọn tó bá wá pé kó lé wọn dànù bí ajá, wípé bó ṣe wà yẹn, opponent ni wọ́n, wọ́n ń ṣiṣẹ́ fún opposition ni. Àbẹ́ wa gbọ́, wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ lòdì sí Nàìjíríà ni. So fún ìdí èyí, káwọn aráabí kó má gbọ́ tiwa, kó lé wa tefetefe, kó lé wa. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Ọlọ́run ṣe kí ni, ó yí gbogbo ìpinnu wọn, ó yí padà lé wọn lórí ni. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan tí wọ́n sọ. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Gbósà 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 mẹ́ta fún Olóyè Sunday Ìgbòho Òòṣà àti bàbá Professor Banji Akíntóyè. Ṣe é rí àwọn méjì nìkan ni representative èyí tí a ní, lẹ́yìn a ò lẹ́lòmíì mọ́. I greet our father, Professor Banji Akíntóyè àti bàbá wa Sunday Ìgbòho Òòṣà fún iṣẹ́ ribiribi wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, no going back, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Yorùbá Nation, no going back. Yorùbá gbọ́dọ̀ gba ògo wọn. Bẹ́ẹ̀ ni o, a gbọ́dọ̀ gba ògo wa padà sílé lágbára àwọn irúnmọlẹ̀. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, happy new month. A fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé a kú oṣù tuntun o. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ. Bẹ́ẹ̀ ni o, pàápàá jùlọ bàbá wa Professor Banji Akíntóyè àti Olóyè Sunday Ìgbòho Òòṣà. Ẹ wo àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé pípẹ́ bóyá onílé àrèlé. God bless you, Yorùbá Nation. Ó dàbọ̀.